Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Adúpẹ́ fọlọ́run ọba, ọba tó ṣọ́ wa láti ìbẹ̀rẹ̀ Ramadan títí di èní tàtúwàkà tó pé 20. Látàlẹ́ yìí lọ ẹ̀ àti bẹ̀rẹ̀ 10 ìgbẹ̀yìn Ramadan. Ẹ má wàá tájẹ́ ti pé ọjọ́ báyìí ní Lailatul Qadri wa. Gbogbo òru 10 yẹn ní kẹ́ ẹ fi máa sin lọ́wọ́n ọba. Ìkànnú ẹ̀ ó máa jẹ́ Lailatul Qadri. Ẹ rántí pé Ọlọ́run ọba àlekẹ́ ọlá sọ yìí pé Lailatul Qadri khairun min alfi shahr. Ntẹ́ bá fi òru yẹn ṣe, ó lóore ju 1000 oṣù lọ. 1000 oṣù túmọ̀ sí ọdún 83 àtòṣù 4, 83 years and 4 months. So lálẹ́ yìí, ẹ bẹ̀rẹ̀ látàlẹ́ yìí lọ. Ẹ má sọ pé mo fẹ́ tájẹ̀tì alẹ́ kan, torí pé ẹ lè mọ alẹ́ tó jẹ́. Àwa tá a bá tún sọ pé ẹ odd night là ń wá, ìjẹ́ ìmọ̀ even, ìjẹ́ ìmọ̀ odd? So bí wọn bá lọ ṣe mistake tí ó bẹ̀rẹ̀ Ramadan dáadáa, á kàn lọ mú ọjọ́ tí ò yẹ kó mú ni. Àmọ́ tẹ bá mú ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá ìgbẹ̀yìn yìí, òru mẹ́wẹ̀ẹ̀wá yẹn ni kẹ́ fi sin lọ́wọ́n ọba. Ọlọ́run á ṣe nírọ̀rùn. Nǹkan mẹ́ta pàtàkì ní kẹ́ ṣe lóru yìí. Nǹkan àkọ́kọ́, ẹ yan nọ́fìlà. Nọ́fìlà tẹ́ máa yàn, ó bẹ̀rẹ̀ látòrí méjì. O lè yan méjì, o lè yan mẹ́rin, o lè yan mẹ́fà, o lè yan mẹ́jọ, o lè yan 10, o lè yan 12, o lè yan 14, o lè yan 16, o lè yan 18, o lè yan 20. Kò sí iye nọ́fìlà tó lè yàn. Ẹ fi òru yìí kẹ́ fi yan nọ́fìlà rẹpẹtẹ. Tó bá ti mú suratu Fatia, súrà tó bá ti rọ̀ ẹ́ lọ́rùn, kó fi sí. Ẹ má ṣọ̀lẹ lóru yìí rárá, torí pé tó bá lọ ṣalábàápàdé Lailatul Qadri, Ọlọ́run á sọ pé ó wá sílé ayé, ó dẹ̀ lò 83 years and 4 months. Ìkìdá nǹkan tó fi ṣe nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì lóru yìí, ẹ fàyélẹ̀ kẹka Quran. Kì í ṣe nọ́fìlà nìkan, ẹ tún fàyélẹ̀, ẹ tún máa yẹ Quran wò, ẹ wo Quran dáadáa, ẹ ka Quran, ẹ̀yin àtúgbaládà rẹpẹtẹ. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ fàyélẹ̀ kẹ ṣàdúà. Ẹ ṣàdúà fúnra yín, ẹ ṣàdúà fọ́mọ, ẹ tọrọ àforíjì, ẹ ṣàdúà fáyà, ẹ ṣàdúà fọ́kọ, ẹ ṣàdúà fáwọn ẹbí yín, ẹ tọrọ àrísìkí, ẹ tọrọ àforíjì. Àdúrà tó pọ̀ jù lálẹ́ yìí tá a máa ṣe lọ òun ni Allahumma innaka afuwun karim tuhibbul afwa fa'fu anna. Allahumma innaka afuwun karim tuhibbul afwa fa'fu anna. Oríṣiríṣi àdúrà lè tún lè ṣe. Ẹ tọrọ àforíjì, ẹ tọrọ rabbana atina fi dunya hasana wa fil akhirati hasanatan wa qina azaban nar. So tẹ́ bá ti ń ṣe léyìí, tẹ́ ń tọrọ àdúrà, tẹ́ ń ka Kùránì, tẹ́ ń yan nọ́fìlà lóru mẹ́wẹ̀ẹ̀wá yìí, ẹ̀rí ẹ̀ ṣalábàápàdé Lailatul Qadri. Kódà kéèyàn fúnyàn ní sádàkà nínú ẹ̀, kò sí téèyàn ò lè ṣe nínú òru yìí náà. Iṣẹ́ eré ni a lè transfer owó sí yàn aláìní, ẹni tí ò ní nǹkan tí ó jẹ. Ẹ má wàá gbàgbé zakatuli fitiri. Zakatuli fitiri lówó tá a máa ń fáwọn èèyàn, ìyẹn ní nǹkan oúnjẹ tá à ń fún yàn káwọn náà lè ṣọdún dáadáa bíi tiwa. Kí wàá ló gbẹ̀yìn ọ̀rọ̀ yìí? Òun lọ̀rọ̀ ọdún yídì. A fẹ́ lọ kírun yídì. Kò sí irun yídì tá a máa ń kí ngbà yẹn o. Ìtẹ̀láṣẹ Ọlọ́run, ìtẹ̀lé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, òun ni pé ká má ṣàṣepọ̀ lásìkò tá a wà yìí, ká fúnra wa láàyè. So ẹ má lọ síbi tẹ́ ẹ ti ń kí yídì o. Àmọ́ yídì, ẹ lè kí inú ilé yín. Oníkálukú kó yan nọ́fìlà ẹ̀ nínú ilé ẹ̀. Ó ṣe é kí nọ́fìlà lásán ni. Ó lè kí pẹ̀lú àwọn ọmọ rẹ̀, ó sì lè dá a kí. Báwo ló ti kí yídì? Ẹ̀ útúbà nìkan ló ní í ṣe, torí pé láyé ànábì Muhammad sàlám, àwọn sàábé tán bá ti míìsì yídì, wọ́n máa ń lọ ilé wọn, tán máa yan nọ́fìlà yẹn, wọn sì ní ṣe útúbà. Kí lẹ́wàá ṣe? Ìrun rákà méjì péré ni, òun ni ìrun yídì. Rákà alákọ̀ọ́kọ́, tẹ́ bá ti débẹ̀, Allahu akbar yẹn ẹ̀ẹ̀méje lẹ́ṣẹ̀. Allahu akbar, ẹ tún ṣe Allahu akbar, ẹ ṣe Allahu akbar yẹn nígbà méje kẹ́ tó ka fatia. Tẹ́ bá wá ka fatia tán, ẹ wàá fi súrà lé. Tí wọn bá mọ súrà tó lè àlá sẹ̀bí smọ̀rọ̀ bí kàlẹ́ àlá, kó fi sí. Tí ò bá mọ̀, kó lo súrà tó bá rọ̀ ẹ́ lọ́rùn, kódà kó jẹ́ kúlúwà aláwò ó gbé. Bákan náà ní rákà ẹlẹ́ẹ̀kejì, Allahu akbar yẹn ẹ̀ márùn-ún làákọ́ sọ ká tó ka fatia, àtún máa fi súrà lé. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí o, ìrun tá a fẹ́ kí, ìrun rákà méjì ni o. Alákọ̀ọ́kọ́, Allahu akbar tá a kọ́ ṣe méje la kọ́kọ́ máa ṣe, àwa ka fatia, àfi súrà lé. Àwa dìde ẹlẹ́ẹ̀kejì, àwọn tó máa ṣe Allahu akbar lẹ́ẹ̀márùn-ún, àwa ka fatia, àwa fi súrà lé. Nídẹ̀yìn eléyìí, àsálámọ̀. Bá ṣe ń kírun la ṣe máa kírun yẹn tán, àákàtàyà, àsálámọ̀, àwa ṣàdúrà, kò sí wàhálà. Ọlọ́run á jẹ́ ká ṣe ọdún ayọ̀ gbogbo apátápátá. Ẹ jẹ́ kó yé wa. Táwọn kan bá ní ẹ má kí, ìyapa ẹnu wà lọ́dọ̀ àwọn èèyàn náà, àmọ́ nọ́fìlà ni tá a rí ẹ̀rí fún báwọn sàbí ànábì sàsálàm wọn dáa kí. Ẹ̀rí ó yàtọ̀ sí irun jímọ̀. Tí èèyàn bá míìsì irun yídì, ó lè sáré yan nọ́fìlà yẹn, àmọ́ irun jímọ̀, bí èèyàn bá míìsì ẹ̀, kò lè dá irun jímọ̀ kí.
Ìrun zuri ní òkì. So ẹ má fi nǹkan méjì wéra wọn. Ọlọ́run bá àlékè ọlá kó jẹ́ ká ṣe ọdún yìí láyọ̀. Àsìkò tẹ wá wà nílé yẹn látàlẹ́ yìí lọ, ó yẹ kẹ́ ẹ ṣe tó ń pè ní halwa. Ẹ ti wọnú ìfarapamọ́ fọlọ́run. Kì í ṣe ìtìkáfò, ẹ lè ṣe ìtìkáfò nínú ilé, nítorí pé inú mọ́ṣáláṣí ni ìtìkáfò ti wà. Tẹ bá rí gbólóhùn tọ́lọ́run ọba lò, wà á tún áàkì fún náà fílímọ̀ sáájídì, ìyẹn yàtọ̀. Àmọ́ ilé halwa, so lockdown corona gan ó ti fún yín ní halwa. Ẹ wá lu opportunity pé ó ti lock wa down, káwa fúnra wa ká kó tẹ̀ bàtọ́ Ọlọ́run ọba lọ́rùn. So Ọlọ́run ọba ṣe nírọ̀rùn. Àsìkò ìfàlódé yìí láti kófà Ọlọ́run, láti tọrọ àforíjì, ẹ má fi ṣeré. Látàlẹ́ yìí lọ, ẹ̀sìn lọ́run ọba gan, ẹ tọrọ àforíjì, ẹ dúpẹ́ oore tó ti ṣe. Ọlọ́run ọba má ṣe ìṣòro fún wa o. Èyí tá a sọ yìí, Ọlọ́run má ṣe lásọmọ o. Ẹ pín fídíò yìí fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kan lè mọ báwọn làwọn ṣe jẹ àǹfààní àsìkò tá a wà yìí. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.